Ẹ̀yin ènìyàn wa, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá wà. Mo fẹ́ kí ẹ wá farabalẹ̀ kí ẹ wo fọ́nrán, ẹ wá gbọ́ nǹkan tí àlfáà yìí sọ, Mufti Ìwó, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ẹnu onípọ̀n bá nànà tí ń gbọ́ pọ̀n. Mufti Ìwó, ẹ ṣe àkíyèsí gbólóhùn tó jáde lẹ́nu ẹ̀ yìí. Ó ní ẹni tó bá ń bú bàbá ẹ̀ tí ò bá sọ̀rọ̀ ọjọ́ ikú ẹ̀ pé ó yẹ ni, pé kí lẹ̀yin àlfáà ń wò tí wọ́n bú Ànábì Muhammad tí gbogbo yín ẹ dákẹ́. Àrokò ló pa sílẹ̀ yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ ṣọ́ra fún àwọn àlfáà. Wọ́n á kọlù, wọ́n á ṣe ìkọlù sí yín o. Wọ́n á ṣe ìkọlù sí yín o. Ó ní ṣé ẹ gbọ́rọ̀ tí MS Bàbá ń sọ. Ẹ gbọ́ nǹkan tí King Saheed Òṣùpá sọ. Nítorí pé King Saheed Òṣùpá, ó ti súnmọ́ wọn, ó ti mọ̀ ṣe wọn, ó ti rí àṣírí wọn. Òun ló fi sọ̀rọ̀ tó sọ síta. Òun ló fi sọ̀rọ̀ tó sọ síta. Nítorí pé MS Bàbá wa ń tú àṣírí wọn lórí ayélujára àtàwọn tó kù, olówó Èkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àkọ́bí ọlọ́ba àti gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Èmi nígbàgbọ́ pé ká ní pé àkọ́bí ọlọ́ba àbí olówó Èkó wà ní Nàìjíríà àbí MS Bàbá. Ó dọwọ́ Ọlọ́run. Ẹ̀yin tí ẹ wà nílé nínú ẹ̀yin group wọ̀nyí, nínú ẹ̀yin group tó ń la àwọn èèyàn lójú yìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe jẹ́jẹ́ o. Ó ti fohùn síta o. Mo ti rí fídíò yìí látàná, mi ò ní chance láti ṣe ni. Ẹ yẹra fún wọn o. Ibikíbi tí ẹ bá ti rí wọn, ẹ yẹra fún wọn. Ẹ máa fọgbọ́n ṣe ni o. Ọgbọ́n ni kí ẹ máa fi ṣe o. Wọ́n á ṣe ìkọlù sí yín o. Boko Haram ni wọ́n o láwọn people tẹ́ ń wò yìí. Wọn lẹ́mìí ìdáríjì o. Boko Haram ni wọ́n o. Ẹ yẹra fún wọn o. Ẹ yẹra fún àwọn àlfáà yìí o. Ẹ yẹra fún wọn o. Torí Ànábì, ẹ jẹ́ kí n mẹ́nu kúrò ńbẹ̀. Ohun tí mo mú wá kò ju báyìí lọ. Ẹ bá wa pín ètò yìí. Ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tí Mufti Ìwó, ẹ jẹ́ kí wọ́n gbọ́ nǹkan tó sọ. Kò ní jù.
Ẹ ti rí bí wọ́n ṣe ń wọ́n kálukú ṣe ń mú tiẹ̀ wá tí wọ́n ń ka ẹ̀sìn wa lábùkù. Wọ́n kálukú ní ìkápẹ́ ẹni ta ni Ọlọ́run, ẹni mí tí ò tiẹ̀ ta ni Ọlọ́run gan lójijì ọkàn lè rọ́lù ẹ̀sìn, yóò dẹ̀ rọ́lù, yóò sì lọ lọ́fẹ̀ẹ́. Wọ́n yẹpẹrẹ wa gẹ́gẹ́ bí mùsùlùmí pọ̀ níbi ẹni kò lè yẹpẹrẹ Islam sangiliti òdodo bí Islam ṣe wà kankan ò lè bá àwa tí wọ́n ní ká lọ bá Islam, ká lọ gbọ́ yé, ká jókòó tì, ká gbé lọ́wọ́, ká tàn ká bá a bá ṣe ṣe nídìí ẹ̀ ní ọkàn alábùkù àwa làbùkù nǹkan. Kí ló dé téyì ń fa Kùránì ya, téyì ń sun Kùránì, téyì ń bú ànábì, téyì ń bú Lárúbáwá, èyí ètò ẹ̀ tó ń bú Ọlọ́run, èyí ń bú Islam, èyí ń bá wọn àfáà wa? Wọn ò dẹ̀ ṣe yàtọ̀ láàrin gbogbo wa, wọn ò mọ̀ yàtọ̀ gan. Àwọn nù ilé wa la mọ̀ pé Súfí làwọn kan, súnà làwọn kan. Èyí táwọn yìí ọ̀fẹ́ rí gangan ní Islam, àti Islam Súfí o, àti Islam súnà o, wọn fẹ́ rí. Ó ti pẹ́ tí wọ́n ti máa ń ṣe rádaràda níbí báyìí ní tí wọn ò lè dánwò nílẹ̀ Haúsá. Gbogbo báwọn ọmọ yìí ṣe ń jáde tí wọ́n bọ́ sórí Facebook àbí ibi tí wọ́n bá rí wọn bọ́ sí, tí wọ́n sọ̀sọ̀kúsọ lédè Yorùbá, tí wọ́n sọ àtàwọn tó wà lábúrọ́dọ̀ àtàwọn tó wà ní ilé, wọ́n bá kú lórí Ọlọ́run tí wọ́n bú Ọlọ́run dáadáa, wọ́n lè ní Aláwù òòṣà ni, Aláwù ìyẹn yẹpẹrẹ ní Ọlọ́run. Wọ́n bá wí yẹn o, Ọlọ́run táwà ń sìn. Wọ́n bó sórí Ànábì Muhammad, wọ́n sọ̀sọ̀kúsọ gbáà. Tó bá wá sórí ẹ̀mí ẹ, ọkànrà wá sórí ẹ̀mí ẹ pé sí ẹ lè ní kí ló lé bí èyí ọmọ àlè ní ọ. Ṣé bàbá rẹ tó bí ọ ìsọkúsọ tó ń sọ nípa ànábì tó ń sọ̀sọ̀kúsọ pa bàbá ti ara ò ní ta ọ́? Bí bàbá ti tá mọ̀ wọ́n máa lè ní ó ké bá ẹni tá a mọ̀ sí bàbá rẹ kọ́ ni bàbá rẹ nù. Tó wá bú bàbá rẹ òrìjínà, tó bá bàbá rẹ òrìjínà, tó jẹ́ bàbá rẹ gangan, ọjà ń bẹ ni tọrọ púpọ̀ ni wọ́n ń bú. Tó bá ń bú ànábì, Tá a bá ṣe nǹkan kan, ìtumọ̀ nígbà yìí sí mùsùlùmí. Tí wọ́n bá ń bú Ọlọ́run Allah azza wa jal, tá a bá ṣe nǹkan kan, a react kankan, a stop irú ẹni bẹ́ẹ̀, máa lè mùsùlùmí ní á. Wọ́n ń bú Al-Qur'an, wọ́n ń yẹpẹrẹ rẹ̀, wọ́n ń ya, wọ́n ń súnná ẹrú ọba wọn. Ẹlùmí ń bá lẹ́pàá ṣe ju wa báyìí, wọ́n dẹ̀ tó ya fídíò rẹ̀, wọ́n dẹ̀ ń lọ fúrí. Ọwọ́ ayá ní ìsìn ẹni òṣùpá náà sọ̀sọ̀ tí ọ̀dá yẹ́rẹ́ sọ tí ọ̀dá ni síwáṣí náà sọ tí ọ̀dá. Àwọn àfáà gan àríwèrè tó sọ tí ọ̀dá, pásítọ̀ sọ tí ọ̀dá, ẹlẹ́bọ sọ tí ọ̀dá. Ká lè yan Ọlọ́run gan, tá lè yan Ọlọ́run ní Yorùbá yìí, tá ní mùsùlùmí nínú Yorùbá yìí? Gbogbo ẹ̀yà síwájú wa nú ẹ̀sẹ̀, ìmáàmù, ẹ̀yà àfáà, gbogbo ẹ̀yà tẹ́lẹ̀ síwájú ẹ̀ lórí ìjọ, ṣé fẹ́ẹ̀kì kan nìyí ni? Ìwé gbogbo tẹ́lẹ̀ ìjókòó tí náà wọ́n yẹpẹrẹ hùn lẹ́ẹ̀tara hùn. Ṣé èsè bẹ́ẹ̀ kàn ń fẹ́ ṣe bojú, ẹbí ń wájẹ lásán, ẹbí ń kíìpù pò tó jẹ́ kíkọ́ ọmọ wà lápò yín? Bọ́bá yìí pé lóòótọ́ ẹ̀sìn máa ń bẹ lára rẹ̀, wọ́n lè bú Ọlọ́run, àbánàbì rẹ̀, àbálù Qur'an, àbí Islam, àbí mùsùlùmí, àbáwọn àgbà wa nú ẹ̀sìn. Lẹ́yìn tí ń túmọ̀ sí pé wọ́n yẹpẹrẹ ẹ̀sìn ẹ̀tẹ́sìn ẹ tó bá wọnú ayé rẹ̀, tó wọnú ọkàn rẹ̀ tí èsè fake, ara gbọ́dọ̀ ta ọ́, ó sì gbọ́dọ̀ gbogbo iṣẹ́. Kí wá ní ìgbésẹ̀ wa pẹ̀lú àwọn tó bá tún dọ̀lá ẹ̀tùn rẹ̀ lómi tó tún wí ikú wí, wọ́n ti ẹ̀tún lè burú ju táwọn kan ti ń wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀kọ́? Níbo ni nǹkan ti wọ́ wá? Ṣé àwọn yẹn tí wọ́n ń bú wa wọn ni wọ́n fà ní àbáwa tá a ṣe é bú? Tíjọba bá gbọ́, tó bá ráyè tiẹ̀ pò bú òun, ọmọ tí wọ́n fojú ẹ̀ sí. Tó bá bí ọ̀dà bọ́ sórí Facebook kó bú àwọn sọ́jà, kí pọ̀lípọ̀lí wọn bú ọ̀gá wọn, bú àwọn ọmọ lẹ́yìn rẹ̀, oníkó gbogbo ó ṣépè fún gbogbo wọn lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó ọmọ dákọ̀ wọn gan, gbogbo ẹ̀yin sọ́jà Nàìjíríà, bú wọn, ẹ̀ sí bú wọn. Nínú ètò tó kù tó wà Nàìjíríà, tápọ̀lẹ́ ń bẹ lára rẹ̀ ju anybody ní lọ, wọn náà ní sọ́jà. Tí sọ́jà bá wà ní ojú títì, ó kálukọ́ pa rọ́rọ́rọ́ ni. Kódà kọ́ máa tí sọ́jà máa béèrè owó, bọ́lọ́pàá sí máa béèrè. Àpọ́nlé yìí sì ń bẹ lára wọn torí bọ́n ṣe síra wọn. Àti sọ́jà o, àti bàbá rẹ tó bí ọ, àti tó rí ọ jẹ́ lórí ayé, ta ló wá tó Ọlọ́run, ta ló tó ànábì, ta ló tó Al-Qur'an, ta ló tó Islam, ta ló tó mọ̀ yìí? Kí ni fault? Ó di dandan àwọn ntẹ́ ń gbọ́ yìí, tẹ́ ń rí tí ń bí wa nù yìí, tá a máa tá a sì sí yìí, ó rẹ̀ kọ́ máa ṣẹlẹ̀ sí a. A máa banújẹ́, a banújẹ́ lórí bẹ́ẹ̀dì, a sùn lé lórí, a tó jí, a tó rántí, a tó banújẹ́. Ìbànújẹ́ yìí ò ní kú òǹbẹ́, àbùkù yìí ò ní kú òǹbẹ́, ìyẹpẹrẹ ò ní gbó, ìgbógbó tẹ̀sìn kì í ṣe kìkì kan yìnbọn fún. Wala tasma'una min ahli al-kitab adha, tasma'una adha min ahli al-kitab min qablikum kọ́ni adha alhada, tasma'una adha, yasma'u adha, aburú ẹgbọ́ aburú yẹn gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ jáde, tí wọ́n bá sọ ọ́ lẹ̀ báyìí yóò sì dáburú. Nínú tí wọ́n ń wí wípé ọ̀rọ̀ táwọn àwọn dèdèrè yìí sọ, àwọn mùsùlùmí kan bẹ tí wọ́n máa convince abẹ́ tí gbàgbé 90% Muslim ló ní di kó jókòó kó tó tún ọ̀rọ̀ ẹ̀sìn gbọ́ kó lè yé dáadáa. 90% lẹ́ka òjèrè tí ó rújú. Àwọn 10% nǹkan àlè ìfọwọ́sọ̀yà pé gbogbo alágbóyé tán. Ẹ̀mẹ́ mùsùlùmí ló dìdí tí ọmọ kankan pa ẹ̀sìn, ẹlòmí àwọn mọ́sáàsì pa ntọ́pọ̀ jù ní wa ní ìwà mọ́sáàsì ikẹ̀ ìjó kọ lásán. Tí wọ́n bá ń gbá wúrò àwọn ọ̀wọ̀ ìta fún aláyè ká máa gbọ́, wọ́n máa dorí wọn rú, wọ́n máa dára kúdà, wọ́n máa sì wọ́n lọ́nà. Aburú ńlá ni. Àwọn tó pé àìsàn wọn náà bó láti ṣàlàyé fún ẹni wá àti wà ṣàlàyé fún wọn rọ̀rọ̀ kúrò tí wọn lórí. Àwọn láti lẹ́nu táfi sọ̀rọ̀ yìí, a lówó tá nà sí mídíà. Àwọn èèyàn wa tí wọ́n ní chance àti máa sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ lórí mídíà, ara wọn ni wọ́n ń bú. Kí ní ṣe wá gan in tó dé tírú ọ̀rọ̀ Tí fi máa burú ju idà lọ, àbí bọ́ǹbù lọ, àbí kó yìn wá ń bá lọ, ó náà ni káàríru mùsùlùmí rú ilẹ̀ Yorùbá yìí tó yẹ pé n tó yé nípa ẹ̀sìn kéré. Wallahi summa billahi la ilaha illa huwa. Ó lé débi yí pé tí wọ́n bá kó àwọn olórí mùsùlùmí jọ nílẹ̀ káàró òjíire, 90% lẹ́tọ̀ọ́ rí wọn tí wọ́n mọ tí wọ́n yóò jó lórí, tí wọ́n tọ̀sọ́ lórí. Tí ẹ bá ní ká lọ máa béèrè ẹ̀sìn lọ́wọ́ wọn, wọ́n ó ti sọnù, wọ́n dẹ̀ sọ̀rọ̀ tá a lọ bá náà lọ, wọ́n sọ wá nù. Ẹ̀ mọ bọ́n ṣe máa ṣe máàmù bíi ọjẹ́ ìmáàmù láwọn àbí tẹ́tí sí Islam gàgà, tẹ́tí sí Islam gàgà. Ah, ilẹ̀ Yorùbá ní kan láti rí dáadáa. Ẹlù ìmáàmù mi ọmọ fàtí àká tó bá kàtẹ́ bá farabalẹ̀ gbọ́ ìkàkùkà ní ọkà. Àwọn nǹkan tẹ́ ń ṣe yìí, ibi Islam ti wá àti ọ̀nà ibi tó gbà, kọ́mọ̀ jẹ́ pé ibi tó wá nìkan àtàwọn ibi tó gbà. Tí a bá délẹ̀ Yorùbá lónìí, tí a bá ní àfẹ́ wo access, àfẹ́ wo bó la ṣe rí, wọ́n ní ìlú àwọn wèrè lálọ. Àwọn tí òye wọ́n sọ pé Islam làwọn ń sọ lẹ́nu. Wọ́n sì kà mọ́ lábá ń wo ẹnu tí sì kà mọ́ báyìí. Àwọn lábá wọ mọ́sálásí ìsọ̀lúwò ìsọ́ ìlú tẹ́ ẹ̀mọ́ ni. Àwọn ń wo ẹnu ẹ̀ nígbà wọn pè wọ́n wò pé orí àwọn èdè wo rè náà. Ó tún ṣe kà mọ́ tó wò pé ó sì jọ ìkọ́ mọ̀. Wọ́n bá tó ó tún wò pé bóyá wọ́n ti pè wọ́n ti kà mọ́ ṣáájú, bóyá àwọn èdè kankan irun wọn pè ó tí ọmọ pé irun ni ìkámọ̀ wọn ṣe olówó pé yìí sì bẹ́ẹ̀ jọ kàmọ́ o, àbí ṣé wọ́n wà padà sí kàmọ́ bí èdè tí wọ́n ń gbọ́ lẹ́nu àwọn èèyàn wa mọ́sálásí ọ̀jọ́ ti Lárúbáwá. Nígbà ìmáàmù náà tó wá débẹ̀, àwọn èèyàn wá tó ìmáàmù ń ka Fátíà, Lárúbáwá ń wojú àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ pé ṣé wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀rùn ni? Ṣé wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀rùn ni? Wọ́n ṣé wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀rùn? Wọ́n ní kí ní nǹkan àwọn ní Fátíà? Wọ́n ní ẹ̀dá fẹ̀já máa lọ. Bẹ́ẹ̀ ọba tí ẹ̀ ní mọ̀ kankan ká kó ní mọ̀ kankan tó fi jẹ́ lè máa mú ọyọ ọmọ Fátíà àtàwọn sọ́ra tó fi lé ìrún ọba jẹ́ ni. Ẹ̀rọ wa dúró òun rọ tí ń ké tí ń kí tí ń kí ilẹ̀ káàró òjìrí ìmáàmù tí ọ̀tọ̀ sí máàmù pàápín ọ̀tọ̀ sí ládá nìkan. Àmì ẹ̀dọ́ tó bá ṣe ládá nìkan àbọ̀bá pè òun tó yẹ kẹ́lu ní òtún tóun yẹ pé ká má bàa jẹ̀bi Ọlọ́run. Yàtọ̀ sáwọn tí wọ́n bá bá wa wò ó tó àdájọ́ ilé gbogbo yín náà lẹ́tọ́ bá káwọn ọmọ lọ lé kéwú ṣe bá àwọn yín ló ti kéwú dé ìkílẹ̀ ìmọ̀ fi ẹ̀sìn lè máa mú lóye lẹ́ra yín lórí kọ́ sẹ́yìn mọ̀ ni ẹ̀tọ́ sàfà ni wọ́n pè sáfà bí bá ṣe ń sọ̀rọ̀ lẹ́ Yorùbá yìí, 90% ẹ̀ tí wọ́n pè láàfà ní sáfà ọ̀tọ̀ kọ́ jẹ́ àfà pàápàá, kódà kìí sọmọ kéwú, wọ́n sì kọ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. Tó bá jọ ọmọ kéwú, èyí ó jẹ́ lápẹ̀rẹ̀ pé ń kéwú lọ. Àwọn tá a pè ní máàmù lónìí kéde gbọ́ wọn ìtọ́pọ̀ jù, wọn ọ̀tọ̀ sọmọ kéwú gan, wọn ọ̀tọ̀ sọmọ kéwú gan. Àbí tẹ́ máa fi odidi bí ọdún 10 tí fi ń si fáti àká tí ọ̀rẹ́ kọ̀rẹ́ tiẹ̀ láàrin ọdún kìíní ọdún kìíní ọmọ kéwú wánu bọ́lájọ́ máa kéwú ni tọ́bá sì kà láàkọ́ nígbà mẹ́rin ọ̀sẹ̀ kan yóò ti gbọ́ correction àbẹ́ẹ̀kọ́ ni àbí wọ́n ti correct ẹ̀bí títí kẹ́kọ̀ọ́. Alẹ́ nìkan tó ṣe bá rí pé ọdún 15 rèé tóun ti ń lé ní irun wọ́n wá ní àwọn ọ̀ká fátí àdá kò sí kádá lóòótọ́. Ẹ̀wọ̀n tó burú dé. Ẹ ń bá rìn káàkiri tó bá máa kámù tajwid tí wọ́n ní náà ní káfí ka Kùránì yẹn ní yóò jẹ́ pé bá nàbí ṣe ka Kùránì lọ ń kà tó bá mọ̀ ọ́n. Tó bá rìn káàkiri ilẹ̀ Yorùbá yọ wọ́n kó tó rí ibi ìmáàmù tí wọ́n máa lo àkámù tajwid láti kẹ́ yóò sù ọ́. Kí ló dé tó rí báyìí? Irú ọ̀rọ̀ tí wọ́n ní ẹnìkan sọ láìpẹ́ kí má dàá pẹ́ àbí irú dèdèrè tó ń ya Kùránì àbí ètò sọ Kùránì náà lọ́dọ̀ wá ń bì tó tó rìn falafala bó ṣe wò wọ́n àbí ìyẹ̀dá kọ́ dánrú ẹ̀ wò tó bá ti bẹ̀rẹ̀ láti Kwara, láti bí Ìlọrin lọ sí North. Lẹ́yìn àbí Nàìjíríà kan náà gbogbo àjọ wà, àmọ́ kìí ṣe èèyàn kan náà, kìí ṣe mùsùlùmí kan náà lọ wà bí àti láti Kwara dínú North lọ. Mùsùlùmí tí ń bẹ́lẹ̀ Yorùbá sẹ́yìn pé ó yàtọ̀ sí mùsùlùmí North. Ibi tá tó tẹ́lẹ̀ mùsùlùmí tó tún gbé pẹ́ẹ́lí ju North lọ ẹ̀dìlẹ̀ Lárúbáwá. Kí á lórí tẹ́ pé àwa tá wà ń sálẹ̀ náà láwà worst jù bí ara àsàlẹ̀ àwà dúdú nú bá ṣe dúdú níta. Ǹjẹ́ lẹ́ẹ̀ máa ti ṣe wá?